Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bá ń sọ̀rọ̀ àwọn ìyá, ìyá yàtọ̀ sí ìyá. Kò dìgbà tán bá sọ, wàá mọ̀ pé ìyá dáadáa ló bí ọmọ Ṣéwì. Bó tiẹ̀ ti lè jẹ́ pé ó fẹ́ yọ ọmọ burúkú, wàá mọ̀ pé ìyá dáadáa ló bí. Ẹ dẹ̀ mọ̀ mí lórí cyberspace, tó bá wá fún mi, mi ní wá fún ẹ. Yàtọ̀ sáwọn ìyá òfò, àwọn ìyá burúkú, àwọn ìyá òṣì, àwọn ìyá olórí burúkú tó ń rò pé káwọn máa gbé èèyàn tó ga ṣubú. Ó fi hàn pé ìyá tó bí ọmọ Ṣéwù yìí kò kí ń ṣerú ìyá bẹ́ẹ̀. Ó fi hàn pé ìyá dáadáa ló bí. Mo rí show tọmọ Ṣéwù ṣe fọkọ mi. Ìgbà tó ṣe show yẹn, mo ti ń gbá research àwọn àfáà ẹ̀. Ẹ rí pé mi ò ṣe show fún lánàá. Ọ̀dọ̀ awọkáwọ́ di kìlà ẹ̀rí pọ́dọ̀ yẹn la gbé àpótí sí lánàá. Mo rí show tọmọ Ṣéwù ṣe fọkọ mi. Mo rí gbogbo orúkọ tó pe ọkọ mi. Wàá rí pé mi ò rush láti jáde. Mo wá lọ ń gbá research àwọn àfáà tó kọ ní kéwù. Mo lọ gbá research wọn wọnúwọnú. Ó mọ̀ pé tẹ́ ẹ bá pé 1 billion lórí cyberspace, ẹ lè dá mi mú. Number one, I will never go for you. I will never be the first to go for you. But tó o bá wá, tó o bá wá, ò ní jẹ́ tán.
Ẹ̀yin jẹ́ gbájúwọ́.
Gbọ́, ò ní jẹ́ tán. Tó o bá wá fún mi, màá lọ fún ìyá àti bàbá ẹ̀. Tó o bá wá fún mi, màá lọ fún ìyá ẹ̀, màá lọ fún bàbá ẹ̀, màá lọ fún ọmọ ẹ̀. Tó o bá wá fún mi, torí wípé jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo jókòó mi wá bá yín. The first thing tẹ́ kọ́kọ́ ṣe ni pé ẹ bẹ̀rẹ̀ sí ní bully àwọn ọmọ mi. Kò sí nǹkan tẹ́ ẹ ṣe fáwọn ọmọ mi tán, even before 2019. Láì ṣẹ̀yìn, láì ròyìn, ẹgbẹ́ bẹ̀rẹ̀ grand mọ́mì mi, ẹgbẹ́ síta.
Wallahi.
Láì ṣẹ̀yìn, láì ròyìn, gbogbo ohun tí mo fayé mi ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ní attack ẹ̀. Gbogbo ohun tí mo fẹ́ràn jù, ẹ bẹ̀rẹ̀ sí ní attack. Kò sẹ́ni tó máa gbà yín lọ́wọ́ mi, kò tí ì sí. Ẹ bá lọ kóòtù, kẹ́ lọ station, kò sẹ́ni tó máa gbà yín lọ́wọ́ mi. Kò síbi tẹ́ ń lọ láyé, mi ì dẹ̀ ní dáríjì yín. Sórí ọ̀rọ̀ cyberspace, ẹni tó bá lè wẹ̀ kó kán sómi ni. Tó bá rò wípé ohun tẹ́ ń ṣe fún mi cruise ni, màá fi ibi tó lágbára jù nínú ayé ẹ tó ní gbàgbé, màá fi ṣe cruise fún ẹ. Ọmọ òjò ọmọ lọ, ìyá òjù ya lọ, ìbí òjù bí lọ. Nígbà tọmọ Ṣéwù yìí tó wá fọ́kọ mi lánàá, mo rí fídíò yẹn, wọ́n send ẹ̀ sí mi. Ẹ rí pé mi ò dáhùn, ẹ rí pé mi ì sọ̀rọ̀, mi ì sọ nǹkan kan, torí wípé kí n tó bẹ̀rẹ̀, àti Ṣéwù o, àti màmẹ́ o, àtàwọn àfáà ẹ o, kò fún wọn ní 7 days. Tẹ bá watch mi dáadáa, kí n tó wá fún yàn fully, máa fún wọn ní 7 to 21 days. 7 to 21 days yẹn, mo dẹ̀ lè fún ẹ ní 5 years. Màá máa ṣó ẹ, màá máa gbá research ẹ, màá máa gbá research ẹ. Gbogbo material mi, màá máa wájọ, torí ijọ́ tí n bá dé, bí ìgbà tó lè dé lóru ni. You don't understand? Èmi ò mọ téèyàn ṣe máa wà láyé ara ẹ̀ tẹ́ máa lọ bá tẹ́ fi wá fún ọmọ tí mo fi ewu òbò bí. Mi ò ní spare yín. O ò bá àjọ ọmọ tó ń rákòrò, mi ò ní spare yín. Mi ò ní spare kankan nínú yín. Kò sẹ́ni tó lè bẹ̀ ẹ. Bá lọ station, gbọ́ mi dáadáa, kẹ́ ẹ lọ kóòtù, kò sí ẹni tó lè bẹ̀ mí. Time yẹn tí n bá dákẹ́, mo kàn dákẹ́ ni. Tẹ́ ẹ bá lọ kóòtù, tẹ́ lọ station, màá tún resume. Kò yá, gbọ́ dáadáa, kò sí ẹni tó lè bẹ̀ mí, torí ẹni tó fẹ́ bẹ̀ mí, mo fẹ́ kó gbé ọmọ títí ẹ̀ síta, kó wá gbéṣẹ́ èpè tẹ́ ń ṣẹ́. Tẹ́ni yẹn bá ti lè gbá ọmọ ẹ̀ síta tó gbé iṣẹ́ èpè tẹ́ ń ṣẹ́, ó ti tán fàkàtì. You don't understand? Wàá rí pé gbogbo ogun tẹ́ ń gbé, bí ìgbà tí mò ń lò ràwọ̀ yín ni.
Ẹ̀yin rò pé tẹ́ bá wá fún Lizzy, èrò máa wò yín, ẹ máa gba monetization. Bọ́n tí òye yín ni pé ohun tí mò ń gbà lára yín ó kọjá ohun tó kọjá òye yín. Ohun tí mò ń gbà lára yín, ẹ̀ lè mọ̀, tóra ti destiny yín pé ayé tẹ́ ẹ wáyé o, àfi kẹ́ ẹ ṣògo nù. Èmi mọ tẹ́mi ń gbà padà lára yín lèmi ò ṣe ń lọ fún yàn. I know the consequence spiritually. Ẹni tó bá máa fi ẹ́ ṣògùn owó, o rò pé ó máa dá ẹ jókòó á gé ẹ lórí ni. Àwọn yẹn ń wèsì ẹran ni, àwọn yẹn ń wèsì ẹ̀mí ni. Ẹni tó bá máa lo kádà rẹ̀, ó ní bó ṣe máa lò. O ò nídìí kan dọ̀bẹ̀lé ẹ lọ́rùn. Ibi ni gbogbo yín ti máa gbọ́n. Ẹjẹ́ mi ni mo wà, mo ń ṣiṣẹ́, mo gbájúmọ́ ayé mi. Mi ò wá bá yín, mi ò tọ́jà yín, mi ì ta sí yín. Ẹ lórí láyà. Èmi fi ewu òbò, èmi gbé oyún àtẹ́jọ́ 43, ẹ̀yin gbé ojú ọmọ òkókó jáde less than one hour tí mo bí. Ẹ ní ṣerú ẹ̀ mọ́. Kò sí ẹni tó lè bẹ̀ mí, kò dẹ̀ sẹ́ni tó lè bá mi sọ, kò tí ì sí. Ọlọ́run kò ní sọ pé òun fẹ́ bá mi sọ, torí Ọlọ́run kórìíra ìwà tẹ́ wù. So ìwọ tó wá péjọ lé mi lórí, tí bí èèyàn 1 billion ṣe ṣóò fún mi, tó wá wà sensitive enough, tó ló fẹ́ bá wọn dá sí, wàá sọ ẹ̀mí ẹ̀ nù, wàá sọ ògo nù tìrandíran ẹ̀. O ti rí i pé àwọn èèyàn pọ̀. Ṣé o mọ̀ pé ojoojúmọ́ ni máa ń wọ̀nù gbogbo yín pé tẹ bá rí térò pọ̀ lórí èèyàn kan, ẹ má bá wọn dá sí, ẹ fi ẹni yẹn sílẹ̀. At least ẹni yóò wá fún yín, ṣùgbọ́n ẹ sọ pé ẹ yọ lórí burúkú. Now, ọmọ Ṣéwù, case mi àti ẹ ọ̀tọ̀, case mi àti ìyá tó bí ẹ, ìyá dáadáa, màmá tó bí ọmọ Ṣéwù. Mi ì tí ì gbọ́ ṣó ọmọ yín tán, ṣùgbọ́n wọ́n ti sọ fún mi bí ṣó yẹn ṣe rí. Màmá, tí n bá gbàbè kan ṣẹ̀yìn, ẹ má bínú. Ẹ̀yin àáfàá tẹ́ ẹ kọ́ Ṣéwù ní kéwú, tí n bá gbàbè kan ṣẹ̀yìn, ẹ má bínú. Bọ̀ṣẹ́ orí Ṣéwù, ìwọ ọmọ Ṣéwù, mo máa pẹ́ǹdì ẹ torí mo mọ̀ pé ó ṣe ń padà bọ̀. Ajẹ́dí òun jẹ́ kan yóò níyìn olórí burúkú mọ́nímọ́sì tí ìyá ẹ̀ máa mọ sàárè ẹ̀. Ṣe bíbí ìyá ẹ̀ ṣe jáde nìyẹn tí ìyá ẹ̀ wá ń sọ̀kù ọ̀rọ̀. Mo dẹ̀ ń sọ fún àwọn èèyàn wípé ìyá ẹ̀ ṣì ń padà bọ̀, wọ́n rò pé rọ́ ni mò ń pa. Ṣé o mọ̀ pé jẹ́jẹ́ mi báyìí ni mo jókòó, kò sí kankan tí mo wá fún nínú yín. So màmá tó bí ọmọ Ṣéwù, màmá, mo kí yín, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ̀yin àáfàá tẹ kọ́ Ṣéwù ní kéwú, mo kí yín, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ ṣé, ẹ kú àtúnṣe. Màmá tó bí ọmọ Ṣéwù, màmá, èmi ń gbà aládùúrà fún yín lálẹ́ yìí wípé ọkàn yín á balẹ̀, ẹ ní róní fìtínà, ẹ ní rálágbèdá, àwọn ọmọ yóò ní ṣàgbákò Ìyábọ̀ Òjó nù rìn àjò ayé wọn. Màmá, tẹ bá ń wò mí, ẹ̀yin àáfàá tẹ kọ́ ọlá Ṣéwù ní kéwú, ohun tó wà lẹ́yìn ẹ̀fà ojú èje lọ, ohun tó wà lẹ́yìn ẹ̀fà ojú èje lọ. Ṣe rí iṣẹ́ tí Ìyábọ̀ Òjó tó ń kó àwọn ọmọ burúkú yẹn ṣe?
Ọ̀gá, sílẹ̀kùn jàre, ó lè tún gbẹ́nu bọ̀.
Ah, ọ̀gá.
Ẹ̀dùn.
Welcome, sir. Welcome, sir.
Ṣé ń gbọ́ mi kan tí mi sọ? Iṣẹ́ burúkú tí Ìyábọ̀ Òjó ń kó àwọn ọmọ yẹn ṣe, ọmọ tó bá ní ìyá gidi bí ìyá tó bí ọmọ Ṣéwù, tó bá jẹ́ ìyá gidi bí ìyá tó bí ọmọ Ṣéwù ló lè mọ consequence. Ẹni tí ò lọ fún ẹ, ẹni tí ò ṣẹ́, ó pè mí ní dìgbòlugi, ṣé kò tó kí n di dìgbòlugi? Ṣé bọ́kùnrin nìwọ? Ìwọ náà gbàdúrà kíyàwó ẹ bímọ, kán gbé ọmọ òkókó jáde less than one hour, kán wá ṣe èpèdè fún, kán wá print fọ́tò ẹ̀. Ìwọ náà gbàdúrà ẹ̀. Ọmọ Ṣéwù, ohun tẹnu Ṣó àti Ìyábọ̀ Òjó ṣe fún Mr. Lawal, pray ẹ̀ kó ṣẹlẹ̀ sí ẹ̀. Ọmọ Ṣéwù, ṣebí ayé àwọn èèyàn ló fi ń ṣe content. Ìwọ náà rọ́jú nílé ayé ẹ, bẹ̀rẹ̀ business.
Tó bá lọ bẹ̀rẹ̀ business,